Aliwiladat kabla aliwilaya. Gbogbo téèyàn ọba dà láyé, wọn bí iná ni. Gbogbo téèyàn ọba dà, wọn ó bí kó tó da ntí ó dà.
Àlìwìládàtù kọ́búlà àlìwìláyàtì.
Mo kí àfa tó ṣe wá àti tí mo bá.
Òjìbára.
Àfa àwọn òjìbára. Mo tó kí àfa tó ṣe tè bá.
Allah.
Wọlé ọlá àdúrà gba Allahu Akbar.
Èèyàn ńlá ni.
Òun náà ni. Mo kí àwọn náà. Mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàròyé náà, Ọlọ́run ó fẹ́ yín náà ládàá tí yín lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àlìwìláàdà ká bíyàn, bí wọn ọba tí ì bíyàn kò gbọdọ̀ tí ì da nǹkan kan. Ẹni tí ọba wa jẹ́ èèyàn láyé, gbogbo ọjọ́ tí ọba wáyé, àwọn eléré ibú tí ń bẹ láyé ti pẹ́.
Allah.
Gbogbo ayé òkùnkùn ló wà ni wọ́n fi ń rí jàǹbá ṣe. Òòjọ́ làrúbá lọ́lọ́run mú mọ́lẹ̀ sáyé kí wọ́n máa rẹ́ni tí wọ́n máa ṣe jàǹbá.
Ẹni tí ó bá wá jẹ́ èèyàn.
Bí wọ́n bá ti lóyún ẹni tí ó jẹ́ èèyàn báyìí, jàálà bíi bẹ́tí ní umi asẹ́fìnà, Ọlọ́run gbé ọkọ̀ kan sínú ìyá rẹ̀. Báwọn eléré ibú bá rán pé ọlọ́ báwọn gbà ní ikùn níbi oyún, Wọ́n ti mọ̀ pé ọmọ ńlá ní ń bọ̀.
Torí wọ́n ti mọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí, wọ́n ti rán àwọn èèyàn tí wọn ò rí yín gbá. Kọ́wọ́ jókòó jẹ́ pẹ̀lú Ọlọ́run. Ọmọ yìí tí wọ́n bá fẹ́ jẹ́ ntí kó nínú ìyá rẹ̀, àlìjámà Ọlọ́run wa pé kí màláíkà ó fi jánu ẹsẹ̀ nù ẹ̀, yóò wá fà Ibi tẹ́sí ó ti bá.
Kúrò níbi tí ṣe ó ti kàn.
Gbogbo ẹ̀yin ìmáàmù, wọn ti ṣe bẹ́ẹ̀ fún yín o, wọ́n ti ṣe bẹ́ẹ̀ bí mi ti ń sọ̀rọ̀ yìí. Wọ́n fà wá ní tọ́ba wá gbá òfìfo ní ọgbà kò ní débi tá a wà.
Tazakar waqta mauludi.
Waqta Tọ́ba wá dìgbà tí ń bọ̀ wáyé, kálítẹ̀ àwọn tí wọ́n ń lanu fún yàn láti gbọ́mọ jáde, àwọn ní Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ ni, àwọn láìkì kí wọ́n máa bímọ pẹ̀lú operation.
Lọ́dọ̀ tiwa ní ìní ń jájòjì, lọ́dọ̀ àwọn tó ń mẹ́ríkà wáyé ni wọ́n fi ń pè wọ́n l'Amẹ́ríkà.
Èrí.
Àwa ń pa àwa ń já Áfíríkà, àwa wá fìrì nípa kásìkà.
Allah. Àwọn fírì nípa kásẹ̀kà ni wọ́n fi ń pè wá ní Áfíríkà.
Tazakar waqta mauludi.
Tazakar waqta mauludi.
Rántí ọjọ́ tí ìyá fi kókó lẹ̀ tó ti ń ṣe Ọlọ́run gbà mí mọ̀jẹ̀ tì í lọ́rùn.
Wọ́n ní tá máa sọ fún
Ìtẹ́ máa sọ fún lídà wa ni kó máa rántí ọjọ́ tí ìyá kìí ṣe pé ọdọọdún, níjọ́ ojúmọ́ ni kó máa rántí.
Wákìtà.
Gbogbo yín náà tẹ jòkó yé èèyàn ni wọ́n ti lò ó, wọ́n rí i ṣe ni.
Wákìtà mauludi.
Ọjọ́ báyà máa lọ́jọ́ ni.
Ìsámá kúńtà fìlì mahadi.
Nígbà tó ń bẹ nígbà yàyà rẹ tó ń mumú tó ń yàgbẹ́, kò sí pòfà lára àyà lọ yàgbẹ́ sí, lára àyà lọ tọ̀ sí, bó tó bì tó da ọ lẹ́yìn báyìí, níbo ló tó bì sí?
Ulidita.
Iná la tẹ́tẹ̀lẹ̀ ta ló má gbà tó ń dé yà yín?
Bí àná kájí tàbílì kéyìdì.
Àbáwa búzẹ̀rí torí gbogbo àwọn dè pẹ̀lú ṣẹ́kẹ́ṣẹkẹ̀ látọ̀hún.
Allah.
Ta ló tú wa lè bí Ìsọlọ? Ọba tó tú wa lẹ̀ ní kẹ́ bẹ̀rù. Wasalaamu alaykum wa rahmatulah.
Ẹbí ń jọ́ kínní àná, ṣebí gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ tó gẹ́ náà lẹ́ranjú yìí. Mo wá sọ pé sódi tó gẹ́nu ẹbí rẹ̀, ṣé ìyá náà ti tán báyìí?
وهو لا يرضى بحال والدي.
Ó ń kálukú ya alájẹsẹ́, ó ń kálukú ya fífi sú olóore. Ṣé bó kálukú là ń làágùn bíi Christmas goat yìí? Nígbà tọwọ́ pìtìpìtì ti bá ń kálukú, ẹsẹ̀ wa rántí pé àsálàánú olóore wa àsóhùn nílọ̀kan yìí. Stomach infrastructure tó o bá lọ́jọ́ kìíní àná, mo ní sọ inú rẹ̀ ti wá yó báyìí.
وهو لا يرضى بحال والدي.
Ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò ṣe èèyàn, èèyàn kúrò lódìdí ilẹ̀ wa ń bì yìí, ó lè represent wa ní federal. Kò wá dúró ń bẹ̀ lásán, ó di senate president. He arose to the level of senate president. Gbogbo ayé ní kíkú sẹ́sẹ́ bẹ́ẹ̀ náà lẹ́ ń tẹnubọlẹ̀ sójú kálukú òbó báyìí.
قتل الإنسان ما أكفره.
Ìtí ò jẹ́ ká mọ̀ ìtọ́pọ̀lọpọ̀ fi ya aláìmoore. Alukurani sọ fún anabuwa Muhammad. Ó ní inna awwala bayti.
إن أول بيت وضع للناس.
Tá bá sọ̀rọ̀ politics ní Kwara State yìí, ilé wo ni ó ti ṣẹ́yọ tí gbogbo ayé sọ pé ibí yìí ló ti ṣẹ́yọ? Mùlánà.
Ilé wo ni ilé àkọ́kọ́ tó ti ṣẹ́yọ? Ilé Sàràkí yìí.
إن أول بيت وضع للناس.
Ibi tí gbogbo ayé pé lọ, tí ọ̀fẹ́ sẹ́ni tí àwọn ìyá aláya rẹ̀ ò sínú àwọn tí wọ́n tẹ́rí gbóòrùn nítorí pé wọ́n fẹ́ gba ìrẹsì, tí wọ́n dúró di olóyè, tí wọ́n máa pariwo ṣé Sàràkí, tí wọ́n máa ṣe olóyè. Àtàrà bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ dẹni tó lọ Mẹ́kà, ọ̀pọ̀lọpọ̀ rí free scholarship, ọ̀pọ̀lọpọ̀ kàwé ọ̀fẹ́ títí tó fi jáde yunifásitì.
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا.
Ilé àkọ́kọ́ tá a ṣe bẹ́ẹ̀. Mọ̀lá Dr. Alkali, ilé àkọ́kọ́ tá a ṣe bẹ́ẹ̀ sí ọ̀nà pàkátà níbẹ̀.
للذي ببكة مباركا
Ẹ̀mí yóò kún fún wa sà.
للعالمين.
Inú ilé yẹn a wá ṣe é ní kó máa jẹ́ oríire fún gbogbo ayé.
في آيات بينات.
Kí làwọn àmì Ọlọ́run tó wá wà nínú ilé náà? Nínú àwọn àmì Ọlọ́run tó wà nínú ilé náà, òun lọ́lọ́run ń dákọ fún wa ní Suratul Káfí pé àbá àwọn méjèèjì yẹn kánà sọ́ọ̀lì hàn wà kánà àbúhù mọ́.
ما صالحا.
Àṣé bàbá wọn bàbá rẹ ni. Kí ni ó kálukú náà wá pé tí gbogbo àwọn bàbá ẹ bàbá mi mọ̀ mọ̀lẹ́ ńgbà tán sọ lẹ́ẹ̀kan, wọ́n tún wọ́n rántí dákọ bàbá wo Olúṣọlá Sàràkí, nítorí pé fíìmù yẹn sojú wọn pé a máa dìgbò lọ́la, a dẹ̀ máa wọlé. Kìí ṣe pé kò sí àṣẹ yẹn mọ́, ẹ̀yin èèyàn náà lẹ yí i padà. Ó kálukú aya fífi sú olóore. Bàbá mi dámọ̀rọ̀ nu ẹ ní sòfò bàbá mi.
Àmín.
Ó ní fíì.
في آيات بينات مقام إبراهيم.
Allahu Akbar. Máa kà á lọ, kà á lọ, kà á lọ, kà á lọ. Kí bàbá máa wọlé.
في آيات بينات مقام إبراهيم.
Lábẹ́ àṣẹ gbogbo ọlá àti iyì àti ọlá ńláńlá yìí, èmi wà nù beneficiary Dr. Bukola Saraki ní 2003 yìí tí wọ́n ṣe sí educational structure lọ́rin. Mo sì wá ń bàràká bóyá BSS 1 gbà yẹn. Wọ́n wá da àwọn nàkósì gbòòrò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí ò fẹ́ kàwé, ọgbà ọmọ tẹ́ ẹ bá ti rí ta láago 9 sáago 2, ẹ̀ mọ́ palẹ̀ mọ́ ẹ̀. Tá bá wá palẹ̀ mọ́ àwọn ọmọ tá bá jọ ọmọ bú, tá bá mú wọn gbòòrò ẹ̀, wọ́n wá wá sórí assembly, wọ́n wá lu agogo, òǹkàlùkù wá jáde. Ọmọ tó wá sálẹ̀wé yẹn, wọ́n nà lójú gbogbo àwọn student tó kù. Ó restructure education wa débi pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ó fẹ́ wá léwé gan ti mọ̀ pé òun ò gbọ́dọ̀ wọ uniform. Tó o bá ti wọ uniform, ó ti gbọ́dọ̀ mọ̀ pé mo gbé sẹ́nu kọ̀lá òdù tó ní ẹ̀yìn wà nẹ́bì kó lo òkè.
في
Àádọ́kùn
آيات بينات إبراهيم.
Bàbá Mùkádàmù àgbà. Bàbá Mùkádàmù àgbà, ọlọ́jà mi bàbá òkun.
دخله كان آمنا.
Ọlọ́jà rí bàbá pẹ́. Ìgbà tí bàbá ò tí ì dé là ń bá wọn jíṣẹ́ o. Oníkìní náà.
في آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا.
Ẹ mọyì ẹni tí wọ́n ti ní òní láṣeyọrí ni, àìmọye ẹlòmíì tó yá sí pé kò sí tó kàn pẹ̀lú politics. Àmọ́ látara Dr. Abubakar Bukola Saraki, ó sì di ẹni tóun náà dẹni tó níyì, tó lóríire.
ومن دخله كان آمنا.
Nísọ̀kalẹ̀ ọ̀rọ̀ mi tẹ́bi mọ̀ pé èyí tó ti kọjá nú àmì wò, èyí tó tóbi jù ó ti kọjá bàbá. Ìjọ tí sì ti Senate president tó vacant, dídébẹ̀ Dr. Bukola Saraki, àdúrà àwọn àgbàlagbà ń lu yìí.
Wallahi.
Nítorí pé kò tí ì sẹ́ni tó gba ọ̀nà bẹ́ẹ̀ yẹn di Senate president ní Nàìjíríà, kò sì tún ní símọ́, nítorí pé àánú Ọlọ́run ni wọ́n fi dì í.
Bẹ́ẹ̀ni.
Wàwàrísà Suleimanu Dáwúdà.
وورث سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء.
Ọlọ́yẹ̀ èèyàn. Bàbá Dábàrò ló ti dé, kò sí kankan mọ́.
هذا لهو الفضل المبين.
À ń tilé fún yín tẹ́lẹ̀ ní sà. Ọlátọ́lọ̀ ń dá bàbá Sàràkí yìí, àwa tá à ń jẹ́ ọmọ, àwa tá à ń jẹ́ ará ní gbogbo ààyè tó ń kálukú wá wà lẹ́yìn tí bàbá mi tí wọ́n kọ́kọ́ ṣe wá sí, tí wọ́n ní ká ṣe rọ́bà náà sọ̀ lámúná àfúsà náà o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kì í ṣe Dr. Bukola Saraki ló ṣe anybody. Ẹni tó gbẹran léyà tóun náà pin tó lọ dá kára lẹ̀, mo ní sẹ́ kára náà ò tí ì tú báyìí.
وورث سليمان داود.
Bàbá, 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 7,500 fún wa pé owó ẹran léyà ní ṣé 7,500 gẹ́rọ ọmọ ẹran. Gbogbo kálukú tó jẹ́ náà ń jọ́ kínní àná tó o báyìí tí ì jẹ́ pin, mo ní o sì láǹfààní àti yíwà padà. Dókítà kúrò lọ́fíìsì ayé ni wọn ò kúrò lọ́fíìsì ẹnìkankan nú ẹ̀mí wa. Subahana rabbika.
رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.